Daddy, ẹ máa wọlé sà. Alàgbà, ẹ ra sà o, ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́, ẹ kú ọjọ́ mẹ́ta sà.
Ṣàlàáfíà ni?
Àlàáfíà ni sà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àbẹ́yìn nìkan lẹ wá?
Ah, rárá, driver mi wà nínú mọ́tò ń ta. Daddy, ẹ wò ó, tí n bá ní kí n tẹnu bọ̀rọ̀. Ah, ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ mọ bí tẹ́ wà ní. Ọ̀dọ̀ Apostle Dasaki lẹ wà yìí. Kò sí ohun ìkọ̀kọ̀ tí Ọlọ́run ò ní fi mọ̀. Níwọ̀n ìgbà tí ẹ bá ti débí, tí yín ni kí kúnlẹ̀ kí gbàdúrà, gbogbo ogun ayé yín lọ́lọ́run máa fi wọ̀n. Ẹ kúnlẹ̀, ẹ jẹ́ á gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín.
Bàbá, ní wákàtí yìí, mo pa ìpè mi pọ̀ mọ́ wo ìwé gbogbo ìpè gbogbo àwọn wòlíì tí ìwọ Ọlọ́run ń lò ní tòótọ́. Mo pa pọ̀ mọ́ agbára tí Jésù fi ń lajú afọ́jú. Ó yá, ojú ìgbà ìwòsàn. Àmín. Ojú rẹ̀ là. Àmín. Ojú rẹ̀ là. Àmín. Máa ríran kedere ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jókòó. Ẹ pẹ̀lẹ́ sà. Ọlọ́run á tọ́ wa sọ́nà. Ṣùgbọ́n báyìí, mo fẹ́ kí ẹ ṣàlàyé fún mi, báwo ni ìpèníjà ojú yìí ṣe bẹ̀rẹ̀? Ṣé mo sọ fún yín pé ojú ń dùn mí? Torí pé ẹ jẹ́ èèyàn Ọlọ́run tí mo nífẹ̀ẹ́ sí ni. Bí bẹ́ẹ̀ kọ́, mo mọ nǹkan tó yẹ kí n ṣe fún yín tí n bá bò yín bẹ́ẹ̀ yẹn. Àwọn wo lójú ń dùn? Ah! Ṣé bójú ò dùn mí? Ẹ ṣe sọ kí n tó máa gbàdúrà. Kí ló ṣojú tẹ rí? Àbí kí n tìka bọ̀ yín lójú? Ó mà ga o. Èmi tẹ́ ẹ jíṣẹ́ fún 3 years ago. Mo dẹ̀ rí pé gbogbo nǹkan tẹ́ sọ fún mi, bẹ́ẹ̀ ni mo ṣe bá Ọlọ́run ti wá gbé mi ga. Mo wá ní kí n wá fi ẹ̀mí ìmoore hàn. Mọ́tò tí mo wá fún yín wà ń tà. Mo dẹ̀ wá dé bí ẹ dẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní sọ yánmayànmá, ẹ̀ ń sọ, ẹ̀ ń ṣe rádaràda bí ọbẹ̀ ọlọ́kà. Ẹ wo, èmi ń lọ.
Mọ́tò náà wá ńkọ́?
Mọ́tò èwo? Mo jẹ́ ìran yín lé mọ́tò ni. Tí ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ má ṣe yẹn. Ah, Olúwa jọ̀ọ́, mo ti ṣẹ̀, mo ti bínú. Ah, alájà, ah, Ọlọ́run dáríjì. Orúkọ Jésù, Olúwa dáríjì, dáríjì, dáríjì. Ah. Ẹ tún padà ní. Ẹ bẹ́ẹ̀ ni sà, ẹ má bínú. Bí mo ṣe ń lọ lẹ́ẹ̀kan, mo ti fẹ́ wọ mọ́tò. Nǹkan kan, ẹ̀mí kan kàn ní kí n padà kí n lọ fún yín kọ́kọ́rọ́ yìí. Ó ní láti nídìí. Ìyẹn ló jẹ́ kí n padà wá. Ah, thank you, Jesus. Ẹ kúkú rí sọ. Ṣé rí, ẹlẹ́ran ara ni wòlíì. Ṣùgbọ́n kò yẹ ká jẹ́ kí ẹran ara yẹn kó máa borí ti ẹ̀mí. Ẹ wò ó, ká gbà pé ti ilé wa ló gbé mi wọ̀. Tí n bá dẹ̀ ń bínú báyẹn, mo máa ń sábà gbé ìpè àti anointing yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Alájà ló bínú bí mi láàárọ̀. And as a matter of fact, ọ̀rọ̀ mọ́tò náà, ó ló ti dìgbà kẹta tí ọkọ ẹ̀gbọ́n òun ra mọ́tò fẹ́ gbọ́n òun lọ́dún yìí. Òun ló fi wá délé ló bá mi bínú pé mi ò ra mọ́tò fún un. Inú yẹn ló bí mi. Òun ló fi wá délé ló ń bá mi bínú pé mi ò ra mọ́tò fún òun. Inú yẹn ló bí mi, ọ̀rọ̀ yẹn là ń fà lọ́wọ́. Nígbà tó wá pè mí lálejò ń béèrè mi. So ìpè àti anointing tí mo gbé kalẹ̀ mi ò tí gbé wọ̀ padà ló jẹ́ ó dàbí pé ẹran ara ẹ take over. Ẹ má bínú, ẹ má bínú, mo fọlọ́run bẹ̀ yín. Kọ́kọ́rọ́ náà ní sà. Alájà padà do ní mọ́tò. Ah, ẹ má bínú o. Ẹ jọ̀ọ́, ṣé welder ni yín ni àbí panápaná? Rárá sà, kí lẹ rí? Ó rú mi lójú ni o. Báwo lèèyàn ṣe ní láti máa wọ sunshade ní abẹ́ òrùlé báyìí?
Gan lè má jẹ́ kí vision wòlíì clear. Bẹ́ẹ̀ ni, ó lè má jẹ́ kí vision clear. Oòrùn náà ṣe é fún gbà tẹ́lẹ̀ tí kúrò nínú ẹ bọ, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Ẹ̀hẹ́n, mi ò kàn lè ṣaláì ní kí n má sọ ní ẹnu yìí náà ni. Ẹ ṣé gan sir. Ọlọ́run á gbàdúrà fún yín. Ọlọ́run ìpè mi á máa sìn yín lọ. Á fi ọ̀pọ̀lọpọ̀, á fi rọ́pò fún yín. Bẹ́ẹ̀ ló máa rí. Bẹ́ẹ̀ ló máa rí. Àṣẹ ti gùn Jésù. Alájà padà do ní mọ́tò. Ah! Alájà. Alájà.